Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ ti ń gbọ́ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Nasiri ti jáde o lórí gbogbo àwọn tí wọ́n pè wọ́n pé bóyá wọ́n hate bàbá Tinubu ni àbí wọ́n ń jà fún party míì. Bàbá yìí láwọn ò hate bàbá Tinubu o, torí ọmọ Yorùbá ni àwọn, ọmọ Yorùbá ni bàbá Tinubu. Àwọn ò dẹ̀ gbàdúrà kí ọmọ Yorùbá kó ṣubú, ṣùgbọ́n wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ò lè ní kó má sọ òun. Wọ́n nígbà tí ìjọba ń wo gbogbo àwọn tó ń ṣe àṣemáṣe nínú ìjọba náà tí gbogbo wọn ò lè sọ̀rọ̀. Bàbá yìí náà ní Rẹ̀mí Tinubu gan lórí àwọn ìṣẹ̀lẹ̀ Ọ̀yọ́, lórí ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ, gẹ́gẹ́ bí àbíamọ, wọn ò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n wo Yahaya Bello tó ti kó gbogbo bílíọ̀n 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 jẹ nínú ẹ̀ náà ló tún gbégbá ìbò. El-Rufai, wọ́n bẹ̀rẹ̀ sí tì mọ́lé, wọ́n ṣe oríṣiríṣi. Bàbá yìí wá sọ̀rọ̀ o, wọ́n ní àwọn tó tún bá wọn wípé lórí àwọn sọ̀rọ̀ nípa Sunday Igboho tí ó tún lọ join ní bàbá Tinubu. Àwọn ò ní kí anybody má join anybody o, bọ̀ láti ṣe tó àti tó yẹ òun làwọn wà nípa ẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Wọ́n ní tó bá yẹ pé kí gbogbo Yorùbá kúkú máa lọ, ká kúkú máa lọ. Ẹ wo, ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu bàbá yìí. Wọ́n ní eléyìí ò kì í ṣe ìran o. Ẹ jẹ́ a jọ gbọ́, kẹ́ ẹ máa fòpin náà yìí sínú comment. Ẹ jẹ́ a jọ gbọ́ lẹ́nu bàbá Nasiri lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà àti àwọn ìwà tí bàbá Tinubu àti àwọn tó wà ní ìjọba yẹn tí wọ́n wò wọ́n ní. Ẹ jẹ́ a jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́.
Àlè nìkan ṣoṣo, I'm sorry for that word. Ọmọ àlè nìkan ṣoṣo ló lè against ará ilé ẹ̀ tó máa lọ support ará ìta, torí wọ́n ní ṣé Àtíkù mo support lé àbí Òbí kankan. Ọmọ àlè nìkan nílẹ̀ Yorùbá ló lè against ọmọ Yorùbá, àbí tó lè sọ pé ká yọ ọmọ Yorùbá nípò, ká fọmọ bìmíì sí. Bí ẹ bá wo ọ̀nà Ìjẹ̀bú Òde Ṣàgámù lọ sọ́rẹ̀, bí ẹ bá wo bí wọ́n ṣe ń ṣe lọ, àti ọ̀nà Iléṣà lọ sákúrẹ́ wá síbàdàn, wọ́n dáwọ́ sí. Bí ìjọba míì bá wọlé, ṣé ó dá wa lójú pé wọ́n á continue rẹ̀? So àwọn nǹkan wọ̀nyẹn ò lè jẹ́ kí ọmọ Yorùbá gidi kó sọ pé òun against Tinubu. Personally, my own opinion ni o. Ṣùgbọ́n bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan ni òtítọ́ máa bá. Tòótọ́ tòótọ́, ṣé ìjọba Tinubu ṣará ìlú lóore? Torí òkóbó òkè bímọ síbi tí ó wà sítòsí, ká má bàa rí ẹ̀sìn òun. Bákan náà ni oníyẹ̀yẹ́ kú lọ́jọ́ òjò rọ̀, ó ní òjò ni ò jẹ́ kí ó ní kójò má òjò ò ní jẹ́ ká pe party fóun. Tí mo fi gbogbo ẹ̀ sọ ni pé ìjọba Tinubu o kò ṣayé rẹ̀ o níwájú ẹni tó lé ayé àtọ̀run. Ẹ̀yin tí ẹ pè mí, tí ẹ sọ̀rọ̀ sí mi, ìjọba Tinubu ò mà ṣayé rẹ̀ o. Òkú ọ̀run náà mọ̀ pé ìjọba yẹn ò ṣayé rẹ̀. Àìṣe dáadáa ará ayé la fi rántí ará ọ̀run. Bí ará ayé bá ṣe dáadáa, kí la fẹ́ rántí ará ọ̀run ṣe? Obìnrin tá a torí ẹ̀ kú kò mọ bẹ́ẹ̀ ṣe. Ìjọba Tinubu ò ṣayé rẹ̀ o. Tinubu fún ara rẹ̀ gangan kò ṣe dáadáa o. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù ó rí, ẹ̀ báyìí ní tribalism or not tribalism, ọmọ Yorùbá ni. Tó bá parí ìjọba, wọn ò ní dárúkọ Tinubu mọ́, wọn ní ìgbà tí ẹ̀yà Yorùbá wà ń bẹ̀. Ìdí ẹ̀ ní èmi o, mi ò against ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rò ó. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tá ń jọ́mọ Ọlọ́run, tá ń jẹ́ èèyàn gidi at both Christianity, traditional, royal father, Islamic leader tá ń jọ́mọ Yorùbá, wọ́n nídìí láti súnmọ́ Tinubu bàbá wa láti bá sọ̀rọ̀ kó ṣe àwọn àtúnṣe. Àwọn àwáwí kan wà pé Nàìjíríà ti bàjẹ́ tẹ́lẹ̀. Bí ènìyàn kan bá ń sọ àwáwí bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni Tinubu ṣe bà ayé àwọn tó ṣàwáwí bẹ́ẹ̀, ayé wọn bàjẹ́, orí wọn burú, wọn ò lè ṣàǹfààní, ìran wọn mẹ́rin ò ní ṣoríire.
Gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé Nàìjíríà ti bàjẹ́ sẹ́lẹ̀, pé bẹ́ẹ̀ ni Tinubu bá, kò sẹ́ni tó mọ̀ pé Nàìjíríà bàjẹ́. Ẹni olórí tó bá ti ń lọ sí ipò lórí ìyìn tó sọ pé òun fẹ́ lọ tún tó bàjẹ́ ṣe, kì í ṣe pé kó wá débẹ̀ tán kó máa complain. Tí Tinubu bá complain pé Nàìjíríà ti bàjẹ́ tẹ́lẹ̀, àtàwọn èèyàn tó débẹ̀ sọ pé ó ti bàjẹ́, ayé gbogbo àwọn tó bá ń sọ bẹ́ẹ̀, ayé wọn ti bàjẹ́ ni o. Every leader, you are going to position in order to renew, to restructure, to rebuild, to correct the damages of something, of your kingdom, the kingdom you inherited by grace. When you get to a leadership, you don't complain. Your vision, your memory is to correct the damages. Every leader that occupy a position, you are there to restructure, to renew, to rebuild, to correct what is wrong. Kì í ṣe pé kó wá dórí àléfà tán kẹ́ á máa ó ti bàjẹ́ síbẹ̀. Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ó bàjẹ́, tẹ́ ẹ mọ̀ pé ẹ lè túnṣe, kí lẹ́ ń lọ bẹ́ẹ̀ fún? Gbogbo kí eléyìí ṣe ọ̀rọ̀ bàbá Tinubu nìkan ni mo sọ o. Every leader. So ìyẹn sọ̀rọ̀ gidi. Gbogbo nǹkan tèmi lọ pé òun géèsì bàbá Tinubu, ọmọ Yorùbá ni. Ẹ báyìí ní tribalism, I supported him 100%. Tá a bá yọ Tinubu kúrò ńbẹ̀, ọ̀nà Ọ̀rẹ́ sí Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde sí Ṣàgámù sÉkòó tí wọ́n tún ṣe lọ lọ́wọ́, ọ̀nà Ìbàdàn sí Àkúrẹ́ tí wọ́n tún ṣe lọ lọ́wọ́, báwo ni àti Àkúrẹ́ lọ sí Àbújá, báwo ló ṣe máa continue? Àwọn ọmọ Yorùbá gidi ò lè sọ pé kí ó kúrò ńbẹ̀, but nǹkan tí ò bá dáa, ẹja sọ fún pé kò dáa. Tí ẹ bá dẹ̀ sọ fún tí ò bá gbà, gẹ́gẹ́ bí tí bàbá Adébóyè sọ láìpẹ́ yìí, tí ò bá gba correction, ìgbẹ̀yìn ẹja máa wo ohun tí ó kẹ́yìn ẹ̀. These are the things. No, but èmi ò against ẹ. Ẹ má rí mi bí ẹni tó against, kì í ṣe orúkọ tẹ́ ń pè mí mọ̀ jẹ́. No, mi ò against ẹ, mi ò lè criticize ẹ. I'm saying my own. Eléyìí sóhun Olúwa. That is number one. Ẹni tó ń travel káàkiri, Àjàlá travel ní Tinubu, the first president tí mo gbọ́ ní Nàìjíríà tó travel jù láyé, Tinubu ni. Ní láti ìgbà tó ti wọlé, kò dé Edo State láti campaign sí party ẹ̀ rí, kò dé Ondo láti campaign rí, àwọn ọmọ ará wọn máa lè wá síbẹ̀. Kò dé Èkìtì, Èkìtì máa dìbò lọ́la báyìí. Kò dé Ọ̀ṣun. Ìfarahàn president náà fún ara rẹ̀ ní rally, ní election rally, mega rally ẹ̀ state, ó máa gé ní grand state yẹn. A máa rán àwọn ọmọ ọ̀rọ̀ àpá èdè ká lọ máa sojú òun. Kí ló dé tó rán àwọn èèyàn ká lọ sójú òun? Kí ló dé tó rán Ọ̀ṣínbàjò kó lọ jẹ president fún òun? Kí ló dé tó rán Àǹbọ̀dé kó ṣe president fún òun? Ó wọlé tán, a máa rán àwọn èèyàn, a máa rán àwọn èèyàn. Ọbásanjọ́ lọ Kàró ní Villa, ó yẹra, ó rán àwọn èèyàn síbẹ̀. Abdulsalam ṣe báyìí, gbogbo former president wà bẹ́ẹ̀, ó rán àwọn èèyàn sí wọn. Ìgbà tó dẹ̀ fẹ́ gorí àléfà, kò rán èèyàn kó bá òun gorí àléfà wọn. Àwọn ìwà tí Tinubu, tí bàbá Tinubu kò hùwà ọmọ Yorùbá rárá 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 àtọ. Èmi ò tiẹ̀ tí gbọ́ gbòòrò ọmọ Yorùbá ti ń ṣe àwọn ọ̀kan ẹ̀. Òun àti Wike parapọ̀, ó ń kọ́lé fún adájọ́, wọ́n kọ́lé fún adájọ́, wọn ò kọ́lé fún sọ́jà, wọn ò kọ́lé fún àwọn tíṣà, wọn ò kọ́lé fún kankan. Wọ́n kọ́lé fún adájọ́ nítorí pé ó rí ó lò wọ́n láti fi ba ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Ẹ wo rádaràda tí ìjọba yìí ń ṣe. Ó ṣeé ṣe kó má ju òun gangan ní sí òkójà àwọn tó yí ká ló ń ṣe o. Bẹ́ẹ̀ nìyẹn bá ti rí, bẹ́ẹ̀ nìyẹn bá ti bá sọ̀tọ̀, á rí wọn bí ọ̀tá. Ó mú El-Rufai sínú ẹ̀wọ̀n, ó fi Yahaya Bello sílẹ̀. Yahaya Bello ń ra àgbàdo já káàkiri, ó tún gba Yahaya Bello tún, ó tún gbàpótí nínú ìjọba yẹn, ó tún wọ Senate. Ó dẹ̀ lóun bá corruption jà. Ìjọba tó bá corruption jà, tí ò fábò sí ìlú, tí ò má bò sí ìlú, tí ò sì múná wá, Tí ò sí ọ̀nà, tí ò value àwọn ẹ̀mí, tí ò value ẹ̀mí ará ìlú, ẹ̀dẹ̀ ni ó ń ṣe dáadáa. Òkú ọ̀run náà mọ̀ pé ìjọba Tinubu ò ṣe dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ kí gbogbo wa gbàdúrà fún kí àwọn àgbà ilẹ̀ Yorùbá, Christianity, Islamic, traditional, àwọn royal father wa, Christianity la wa, gbogbo àwọn àgbààgbà, kí wọ́n lọ bá ó ti di olórí, ká má jẹ́ ó ṣubú, kí wọ́n advice ẹ̀, kí wọ́n bẹ̀ ẹ́. Wọ́n bá dẹ̀ bẹ́, tó o bá dẹ̀ gbọ́, it is less. Ìjọba tó ń lo àwọn tọ́ọ̀gì láti máa ṣèjọba, that is all. Mi ò against ẹ o, ẹ má rò pé mo against níwájú ọba àwọn ọba, mi ò against ẹ o. Báwo ni mo ṣe máa against ọmọ ìlú mi tí màá lọ máa support ọmọ ìlú bùnmí? Ṣé wọ́n máa ṣe sáyé, wọ́n sáyé bẹ́ẹ̀ ní sá? 100% mo support ẹ̀. Ádà lábẹ́ bó ti wọ́n rí, ọmọ ẹni ò lè sì díbẹ̀bẹ̀ ká gbé ìlẹ̀kẹ̀ sídìí ẹlòmíràn, ṣùgbọ́n ìjọba ò sáyé rẹ̀. Ẹ wo ọ̀nà Ìjọra Bádíà, ẹ lọ síbẹ̀. Ẹ wo ọ̀nà Ìtọ́kìn sí Ẹ̀pẹ́ sí Ìkòròdú, ẹ lọ síbẹ̀. Ẹ lọ sí ọjà Jàkàrà lẹ́kọ̀ọ́, ẹ lọ síbẹ̀ kẹ́ ẹ lọ wo àwọn kan tí wọ́n sọ. Ẹ lọ wo cost of living ní Èkó kí Tinubu tó bẹ̀rẹ̀ ìjọba Èkó. Mo gbé kórìnà, mo gbé kórìnà, mo gbalé six, mo gbalé, mo gba room 36,000 rí, agent agreement ní 2004 àbí 2005. Ẹ lọ wo nísìnyí, ẹ lọ wo iye tí wọ́n ń gba living. Ẹ̀ ń wọlé onílé lẹ́kọ̀ọ́, ẹ̀ ń wọlé onílé, ẹ̀ ń wọ̀nà lọ́nà. Ẹ fẹ́ rí àwọn mẹ̀kúnnù, àwọn mẹ̀kúnnù tẹ́ ẹ fẹ́ rí, àwọn olóde ń dìbò fún yín. Ẹ fìyà jẹ mẹ̀kúnnù. Ẹ wo tó ṣẹlẹ̀ báyìí, àwọn kó àwọn mẹ̀kúnnù láti odidi oṣù kan lé báyìí. Ìjọba yìí ó campaign, Màmá Tinubu campaign, ó ra mọ́tò káàkiri. Wọn ò tiẹ̀ rẹ́ni ẹ̀ tiẹ̀ wá síbẹ̀. Bí Tinubu ò tẹ̀ wá síbẹ̀, kó rán vice ẹ̀ wá. Bí vice ò tẹ̀ wá, kó rán ìyàwó ẹ̀ wá. Ká tẹ̀rí pé ẹnì yìí ó sympathize pẹ̀lú àwọn èèyàn bíi Jonathan àtìyàwó ẹ̀. Kò tiẹ̀ sí yẹn. Wọ́n dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ lé 2027. Ah, it is well o. Ọmọ àbúrò Pẹkẹlẹ Mẹ́sì ó wọ, wọ́n mú láàrin ọjọ́ 3, wọ́n ṣàwárí ẹ̀. Ẹ wo àwọn ọmọ tá ti kó sínú igbó látijọ́ yìí. Nobody think of it. Our Christianity leader was silent, everybody silent. Ẹ wá sọ pé bóyá mo against ẹ, mi ò against ẹ o, níwájú ẹni tó láyé àtọ̀run. But let's call a spade as a spade. Wọ́n ń sọ̀rọ̀ Ọ̀ṣun election. Adeleke kì í ṣẹgbẹ́ ẹni tán mú, ẹni tán mú tán fẹ́ dìbò ní Ọ̀ṣun, ó wá kó wá fi Tinubu jẹun ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà tẹ́rẹ wọ́n wá fi Tinubu jẹun ni, wọn ò ní kankan ṣe. Ẹ wá ṣèjọba orílẹ̀-èdè bí ìjọba ológun, ẹ wá ṣe bí ìjọba ológun, ẹ mú El-Rufai sínú ẹ̀wọ̀n, ẹ tìmálé, ẹ tìmálé, ẹ mú Yahaya Bello, àwọn olè, àwọn àpábíò. Ẹ wo gbogbo nǹkan táwọn èèyàn ẹ ṣe, ẹ bò wọ́n mọ́lẹ̀. Ìjọba tó jẹ́ pé kò fight corruption, tó jẹ́ pé this is a wickedness. Ẹ dẹ̀ ní bóyá ẹnìkan support ẹ, èmi ò pẹ̀lẹ́ ní tó ń support, tó sọ tí tó against ọmọ Yorùbá títí wọn fi kú láyé. Ẹnìkan sọ pé ẹni tó ti Yorùbá Nation tó padà sí APC campaign, ohun tó bu ọlá fún ọ̀rọ̀ Yorùbá, gbogbo àwa wọ̀nyí gbà tá à ń gbàwẹ̀ fún tá a tẹ̀lé lẹ́yìn torí pé Yorùbá Nation tó ń pariwo yẹn ni. Ẹ fún wa ní Yorùbá Nation pé gbogbo wa máa lọ nà, bó bá jẹ́ yẹn ní issue, ẹ já máa lọ lé wa, bá wọn máa lè wọ́n kóra papọ̀. Ẹnìkan sọ̀rọ̀, ẹnìkan wá ń sọ̀rọ̀ Ṣèyí Mákindé, the best governor tá a ti. Ṣèyí Mákindé sọ pé káwọn káwá arrest mi ní ìgbà tí mo sọ revelation Aláàfin, pé tálàfin yóò fojú ẹ̀ rí àti bó ṣe yan Aláàfin, pé kó máa wò ó. Tẹ́ ẹ bá ṣe àṣìṣe tí Ṣèyí Mákindé ṣe, tí ó lọ join ní G5, tó bà party ẹ̀ jẹ́, tó join G5, tó pẹ̀lú àwọn ọmọ àlè, tó lọ join ní Wike, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń bá bàbá Olúbàdàn jà, tó ń ṣe léè, tó dalẹ̀ gbogbo àwọn tó support ẹ̀, tó gbogbo kínní. Tó bá ṣàṣìṣe wọn yẹn kéékèèké wọn yẹn, èèyàn dẹni.
Ẹ sọ gómìnà tó ṣiṣẹ́ tó Ṣèyí Mákindé. Ó dìgbà tó bá kúrò ń bẹ̀ kí ẹ tó mọ̀ pé the best governor tí Ọ̀yọ́ produce ní Mákindé, ní Ṣèyí Mákindé. Kí mi ò má rí èmi àti ọjọ́ ní ìgbà kan, ṣùgbọ́n àwọn ará ìlú mọ̀ gómìnà tó ṣiṣẹ́. Àǹbọ̀dé Bíọ́dún Oyèbánjí, Arẹ́gbẹ́ṣọlá Rauf, Ṣèyí Mákindé, Amósùn, Ṣẹ́gun Òní, Mímíkò. Ah, ẹ jọ, ẹ kò sẹ́ni tó lè kó wọn sẹ́yìn o. Ọlọ́run mọ̀ pé gómìnà, àwọn gómìnà tí ilẹ̀ Yorùbá ò nírú ẹ̀ mọ́, tí wọ́n dẹ̀ tí ì ní for now nìyẹn. Báṣẹjọ́ lọ sí Karo, Tinubu yẹra. Abdulsalam ṣe ó yẹra. Kí ló ń yẹra fún? Kí ló ń sá fáwọn former governor fún, àwọn former president ará ẹ̀ fún, tí ò bá wọn ṣèpàdé papọ̀ kí wọ́n jọ tún ìlú ṣe? It is well o. Èmi ò against ẹ o. Ó wá ń lo adájọ́, ó ń lo gbogbo ọ̀nà láti bà political party ẹgbẹ́. Ìjọ tí mo ti wà láyé, ìjọba Tinubu ni mo ti ní ìgbà ayé Ọbásanjọ́, a rí party tí ò kọjá local government ẹ̀, wọn ò disregister rẹ̀ rí. Nígbà tó mọ̀ pé kò fẹ́ ṣe rere, kò dẹ̀ fẹ́ yí padà, ó wá ń lo strategy láti máa wọ́n kọ́lé fún àti Wike jọ̀nà, wọ́n kọ́lé fún àwọn adájọ́, àwọn bá party, àwọn party míì jẹ́. Ò bá ẹ̀ ṣe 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 ṣe, ìfẹ́ Ọlọ́run yóò ṣẹ lórí Nàìjíríà. Mi ò ní kí o kúrò ń bẹ̀ o, òun yóò ṣẹ. Ẹ̀bẹ̀ tí gbogbo wa ń bẹ ìjọba yìí ni pé ẹ fún wa ní ààbò, ẹ bá corruption jà, ẹ fún wa lọ́nà, ẹ fún wa níná, tí iṣẹ́ àtóúnjẹ, a ní apá, a ní gbogbo ẹ̀ láti ṣe. À ń sì sọjí káàkiri gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run báyìí. Ẹ wo orílẹ̀-èdè ń bàjẹ́ sí. Ẹ wo ohun tí bàbá Ẹ̀sìkáyà ṣe láìpẹ́ yìí, ìsọjí tó fẹ́ bẹ̀ ní Monday. Ẹ wo armor tank tó lọ gbà, ẹ wo owó tó ná lórí security nìkan ṣoṣo. Ìgbà tí mo lọ ṣe program lákùrẹ́, ẹ wo iye tí mo ná lórí security. Adẹ̀ ń ṣe iṣẹ́ Olúwa, adẹ̀ káwọn èèyàn lọ Jerusalem, adẹ̀ ń lọ káàkiri. À ń ṣàtúnṣe omi Babalọ́lá, à ń sọ omi Babalọ́lá di omi borehole, but a ṣàtúnṣe ìjọ, a ṣàtúnṣe ìlú, a ṣàtúnṣe iṣẹ́ ìránṣẹ́, a ṣàtúnṣe ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí pé a fẹ́ mú àwọn èèyàn wọnú májẹ̀mú òkùnkùn tú omi yẹn. Àwa ń lo ní irú àrékérekè. Kò sí wàhálà, a ti wà lẹ́nu ẹ̀. My name remain the same, Israel Nasiru Olúwagbémidìde. My number remain the same, 08038030562. Àwọn kan dẹ̀ sọ pé mi gbé fóònù, mo ń gbé fóònù o tó bá wà lọ́wọ́ mi tí ò bá rest. Mo dẹ̀ ń fàkókò dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n lu ẹ̀sà ọ̀dà tí wọ́n dá sí àjọ̀dún àwọn obìnrin tó kọjá. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Eléyìí ohun Olúwa ni. Ní ti Èkìtì, àsíá Èkìtì ò tí ì kúrò lọ́wọ́ Oyèbánjí. Alẹ́ Monday májú Tuesday, mo rí i pé ariwo ayọ̀ máa ta. Ẹ má bẹ̀rù. Bí wọ́n dìbò tán, kékeré ní kóòtù máa gbé padà fún un. Mo rí ọjọ́ Èkìtì lọ sí kóòtù o, ó lọ kóòtù, ṣùgbọ́n àsíá yẹn ò tí ì kúrò, torí Ọlọ́run mọ̀ pé Oyèbánjí ṣiṣẹ́ lẹ́kìtì. Àṣìṣe kan tí mo rò pé ó ń ṣe lọ́wọ́ báyìí ni ó dàjọba pọ̀ mọ́ àwọn èèyàn búburú, former boss ẹ̀ kankan, former governor kankan àtàwọn Wike. Ó dàjọba pọ̀ mọ́ wọn, kó má lọ regret nípa yẹn. Ó lè wá dọ̀la kó second term ẹ̀ kó fi ní Èkìtì lára o, ṣùgbọ́n torí èèyàn ni, but àsíá ìlú yẹn sì wà lọ́wọ́ ẹ̀. Number two, kó má dẹ̀ gbẹ̀san lọ́wọ́ ẹnìkankan, torí àṣírí ńlá máa tú sí nígbà tá a bá dìbò tán. Kó má fìyẹn gbẹ̀san, kó má dẹ̀ yan ènìyàn sí ipò nígbà tó bá wọlé tán through àwọn former governor. Kó yan èèyàn sípò through ìfẹ́ kan. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn tó yàn sípò yẹn ló máa padà gbé ìjọba ẹ̀ ṣubú, tá a máa wádìí ìjọba, tá a máa bí ẹ̀kọ́ lẹ̀. Jẹ́ kí ó rí message gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. Ní tí mo bá wọn sọ nìyẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà fún mi, ẹ dẹ̀ gbàdúrà fún àwọn ọmọ tán kó sínú igbó yìí, kọ́lọ́run bá wa deliver wọn, àti gbogbo àwọn àgbà tó yẹ ó sọ̀rọ̀ tán dákẹ́ yìí, kọ́lọ́run wọnú wọn ká sọ̀rọ̀. A lè kú síbi tá a bá sọ̀rọ̀ sí.
Kọ́lọ́run dẹ̀ dìjọba Tinubu mú àkókò àwa Yorùbá la wà ń bẹ. Kọ́lọ́run bá wa ṣàtúnṣe, kó bá wa kó sí bàbá yìí nù. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Thank you. God bless you all.